Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ àgbà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lásìkò yìí, Olóyè Bisi Abdulkareem Àkàndé, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá nípa ọ̀rọ̀ tí wọ́n ń gbé kiri pé Ọ̀ṣínbàjò, ìyún igbákejì ààrẹ àná, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ó dalẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ni ó tún sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ wípé ààrẹ àná, olóògbé Muhammadu Buhari, òun náà pé Ọ̀ṣínbàjò lọ́dàlẹ̀ lórí bó ṣe díje tako Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lásìkò ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC èyí tó wáyé nínú oṣù kẹfà ọdún 2022. Ẹ rántí wípé Ọ̀ṣínbàjò ó bá Tinubu figagbága fún tíkẹ́ẹ̀tì APC lọ́dún 2022. Bẹ́ẹ̀ ni Tinubu fẹ̀yìn wọn àtàwọn míì, ó fẹ̀yìn wọn rélẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé títí dàsìkò yìí, nínú ọ̀pọ̀ àwọn olólùfẹ́ àti ọmọlẹ́yìn Tinubu ò sì dùn sí Ọ̀ṣínbàjò. Bẹ́ẹ̀ ni wọ́n ń wò pé ọ̀dàlẹ̀ ìní Ọ̀ṣínbàjò, nítorí pé kò yẹ kí ó bá Tinubu tó jẹ́ olórí ẹ̀ tó tún fà á sílẹ̀ fún ipò igbákejì ààrẹ, kò yẹ kí ó bá dupò. Ṣáà nínú ìwé ìtàn kan tó tún wá gbé jáde fún Buhari ní ọ̀sẹ̀ tó kọjá, iná tún ti wà nínú ìwé náà pé Buhari ó pe Ọ̀ṣínbàjò lọ́dàlẹ̀, wípé ó ya òun lẹ́nu wípé ó lè lọ́ọ́ máa díje tako Tinubu fún tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú APC. Ṣá o, Olóyè Bísí Àkàndé tó jẹ́ olóṣèlú tí gbàgbọ́ wà pòun ló súnmọ́ Tinubu jù Nàìjíríà, ó ti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí o. Nínú fọ́nrán fídíò tí Bísí Àkàndé ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Edmund Obilo, ìní bàbá Bísí Àkàndé, gẹ́gẹ́ bá tó ṣe máa ń pè é, ló mà ti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Ọ̀ṣínbàjò àti Tinubu. Olóyè Bísí Àkàndé ní òun fúnra òun ní lòun fa Ọ̀ṣínbàjò sílẹ̀ fún ipò igbákejì Buhari. Ó ní lọ́dún tú ó ní ṣe lòun lọ bá Tinubu ìpè lọ́dún 2011 tí Buhari tó fẹ́ díje dupò ààrẹ. Ó ní òun sọ fún Tinubu pé ó sọ, Tinubu ló sọ fún Buhari pé kó pààrọ̀ ẹni tó fi ṣe igbákejì ẹ̀, èèyàn Pásítọ̀ Túndé Bákàrè, tó sì nígbà náà ń béèrè lọ́wọ́ Tinubu pé ta ló fẹ́ kó lò láti ṣe igbákejì Buhari. Ó ní Tinubu sọ ńgbà náà pé Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ló wu òun, tó sì lóun wá lọ bá Tinubu nígbà tí ètò ìdìbò ọdún 2015 tó ń súnmọ́lé pé Ọ̀ṣínbàjò ọjọ́ náà tó fẹ́ kí Buhari lòun lòun náà fẹ́, tó sì ní báyìí ìní Ọ̀ṣínbàjò ló ṣe rí di igbákejì Buhari. Olóyè Bísí Àkàndé wá jẹ́ kó di mọ̀ pé lóòótọ́ ìní Buhari ìní ó pe Ọ̀ṣínbàjò lọ́dàlẹ̀. Ó ní níṣe ni Buhari sọ fún òun pé òun fẹ́ kí gbogbo wọn rí ẹ̀rí pé òun ò mọ̀ sí bí Ọ̀ṣínbàjò bó ṣe fẹ́ jáde jà sí tíkẹ́ẹ̀tì pẹ̀lú Tinubu. Ó ní Buhari sọ fún òun pé ní ilẹ̀ Haúsá Fúlàní tóun ti wà, bí aṣíwájú èèyàn tàbáwòkọ́ṣe èèyàn tí ó bá ń díje fún ipò kan, èèwọ̀ ni èèyàn gbọ́dọ̀ bá a du ipò náà, ṣùgbọ́n tó ní Ọ̀ṣínbàjò òun ò ṣerú eléyìí o, tí Olóyè Bísí Àkàndé tó sì fìdí ẹ̀ múlẹ̀ wípé Buhari náà ó fi ọgbọ́n pé Ọ̀ṣínbàjò ní ọ̀dàlẹ̀.